Àkókò yìí káàkiri bí gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ìròyìn ní láti kànnì Pause and Ponder TV tó kalẹ̀ sórí òpó ayélujára Facebook, Instagram àti YouTube. Ẹ follow wa, kẹ́ ẹ sì subscribe sí YouTube channel wa, kẹ́ ẹ lè láǹfààní láti máa jẹ̀gbádùn àwọn ètò lọ́lọ́kan ọ̀jọ̀kan àtìròyìn tí ò lẹ́jà ń bá kàn nínú. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn. Síkún báyìí lọ́wọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Gombe ló tẹ àwọn òṣìṣẹ́ ìjọba àti àwọn aráàlú mìíràn tí ń jẹ́ 15 látàrí ẹ̀sùn ìta ọmọ ìkókó lówó tíye rẹ̀ jẹ́ 400,000 náírà lágbègbè Barunde nípínlẹ̀ Gombe. Àwọn ọmọ ogun orí ilẹ̀ kan tí wọ́n ṣe àṣemáṣe láìpẹ́ yìí mọ̀ tí ṣe bẹ́ẹ̀ tí ń fojú winá òfin látàrí bí wọ́n ṣe di pàǹpá tí wọ́n sì ṣe sí ìyà jẹ fọkùnrin kan bí ìgbà téèyàn ń lu bàrà. Àwọn náà ti wá wà níbi tí wọ́n ti ń káwọ́ pọ̀nyìn rojọ́ lákòókò tá a wà yìí. Gbogbo ẹni tí ń tọ́lọ̀ ń bá fún ò bá ti tẹ́ lọ́rùn, èyí tó máa ń padà ṣẹlẹ̀ sí wọn mọ̀rẹ́. Obìnrin kan mà ló mọ̀ ṣe bẹ́ẹ̀ pàdé kú òjijì látàrí bó ṣe lọ ṣiṣẹ́ abẹ eléyìí tí ó mú kí ẹ̀yìn ọwọ́ ẹ̀yìn tọ́lọ́ fún tí ó mú kó lè bá àrú gọ́gọ́ sókè, tójú àwọn ọkùnrin ó sì máa ṣe kámi kàmì kámi wá àyín. Àmọ́ ó kàkà kíkí ní ọ̀hún ó di kámi kàmì kámi wá àyín fáwọn ọkùnrin, ikú báyìí ló ní kọ́mọbìnrin ọ̀hún kó máa bọ̀ lọ́dọ̀ tòun. Ẹ wá wá jíni lọ́kọ fẹ́ eléyìí tó tún fẹ́ pa ìyàwó ẹni tí ẹ jọ ń dọ̀rẹ́ kọ̀kọ̀. Nǹkan mọ̀ ṣe bẹ́ẹ̀, ó fẹ́rẹ́gẹ́dẹ́ bẹ̀rẹ̀ gẹ̀gẹ̀ táwọn èèyàn sì ń kọ́ àà tó bá dinú kúlẹ̀kúlẹ̀ ròyìn wọ́n yànnàná ẹ̀ tí gbogbo wa ó sì gbọ́ bọ́ bẹ́sẹ̀bẹ́ tí iṣu ṣe kún pẹ̀lú. Ọwọ́ ọlọ́pàá olúùlú wa nílẹ̀ Nàìjíríà yìí, eyín ní Federal Capital Territory, ìyẹn l'Àbújá, ó mà ti bá àwọn ọkọ àtìyàwó kan eléyìí tó jẹ́ pé ìyẹn táwọn ń ṣe ní ìmọ̀ fi ọkọ̀ jalè. Àwọn èèyàn táwọn bá gbé ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n á sì lù wọ́n lálùbámì kí wọ́n tó tún padà gba owó lọ́wọ́ wọn. Ọwọ́ tí wọ́n bà wọ́n wà yìí tí wọ́n sì ń ro tẹnu wọn níléeṣẹ́ ọlọ́pàá nílùú Àbújá. Àwọn agbófinró ti ṣe kìlọ̀kìlọ̀ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti yé máa sọ àṣà eléyìí tí wọ́n ń lò lọ́dún 2024 yìí wípé àní gbàfẹ́ níkẹ́ni. Iléeṣẹ́ ọlọ́pàá kìlọ̀ pé we no go gree for anybody. Ó ti di gbólóhùn eléyìí tí ó sì máa já sẹ́sẹ̀. Ẹnikẹ́ni tàbí èèyàn kéèyàn tọwọ́ bàbà tó ń sọ gbólóhùn yìí yóò fojú winá òfin. Àkórí ìròyìn tó tún fẹ́ jọmọ́ tèyí tí mo kà gbẹ̀yìn yìí, òun ni fọ́nrán tó ń ṣe àgbéjáde ọ̀rọ̀ tó ga ológun lórílẹ̀‐èdè yìí tó fi síta, tó ní ẹ wò ó, ẹ̀yin ọ̀dọ́, ẹ ní láti sowọ́ papọ̀ mọ́ iléeṣẹ́ ológun láti lè mú gbésùnmọ̀mí dohun àfìsẹ́yìn báyìí tẹ́gùn fi sọ. We no go gree for anybody, òun mọ̀ ní slogan eléyìí tẹ́ ẹ gbọ́dọ̀ máa lò láti fi gbógun ti àwọn agbésùnmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọwọ́ àwọn agbófinró tẹ àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Gombe àtàwọn 15 mìíràn látàrí okòwò ọmọ ìkókò eléyìí tí wọ́n ń tà nípínlẹ̀ Gombe. Ọmọbìnrin kan tó kọ rẹ̀ ń jẹ́ Khadija Shehu Manzo, òun mọ̀ lọ́wọ́ àwọn agbófinró bá látàrí bó ṣe tọmọ kan ní ₦400,000, 400,000 náírà. Lẹ́yìn tí wádìí sí lọ, wọ́n sì tún mú àwọn 15 mìíràn. Khadija yìí là gbọ́ wípé ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn èèyàn 15 míì, tó sì jẹ́ pé nínú àwọn èèyàn 15 yìí, Òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Gombe kan mọ̀ wà nínú wọn tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n ta ọmọ ìkókó kan lọ́sẹ̀ eléyìí tó kọjá. Ṣáájú àkókò yìí la gbọ́ wípé àwọn ará agbègbè kan tí wọ́n ń pè ní Barunde nípínlẹ̀ Gombe yìí, wọ́n ti ń fẹ̀sùn ọ̀hún táwọn ọlọ́pàá wípé ẹ wò ó, ẹ mọ̀mọ́ kíyèsára, àwọn kan mọ̀ ń ta ọmọ ládùúgbò yìí. Pápápá sì làwọn tí wọ́n fura sí ọ̀hún tí wọ́n jẹ́ 15 tó kù ti bẹ̀rẹ̀ sí ká bòròbòrò wípé ẹ wò ó, Manzo tí í ṣe Kọ̀díjà yìí, ó ta ọmọ méjì fẹ́nìkan tó kọ rẹ̀ ń jẹ́ Ukamaka Ugo, tó sì fún ìkan nínú àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Gombe ní ₦200,000, eléyìí tó kọ́ tiẹ̀ ń jẹ́ Haruna Abubakar. Wọ́n lẹ́ni yìí ló máa ń bá a ṣe ìwé wípé ìlànà òfin la fi gbọ́mọ yìí fún ọ. Wọ́n láyédèrú ìwé lọkùnrin yìí máa ń ṣe, tí àwọn tí wọ́n bá sì ríwí ọ̀hún tí wọ́n rò pé ẹni tọ́mọ ń bẹ lọ́dọ̀ rẹ̀ yìí, ẹni tí wọ́n tọ́mọ fún yìí, àlẹ́ ni tí wọ́n fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ gbọ́mọ fún yìí, òun gángan ti gbàṣẹ lọ́dọ̀ ìjọba. Àwọn ọmọ iléeṣẹ́ ológun orí ilẹ̀ kan mà tún ti lùgbàdì látàrí ìwà eléyìí tí wọ́n hù tí kò bójúmu. Wọ́n lùgbàdì òfin mọ́ni, torí ní báyìí ọwọ́ iléeṣẹ́ ológun mà ti tó wọn. Fọ́nrán kan ló jáde ní kòpẹ́kòpẹ́ yìí táwọn ọkùnrin ọ̀hún tí wọ́n na arákùnrin kan nípínlẹ̀ Rivers. Nínú ọ̀rọ̀ tí gbákejì olùdarí ìpín ẹlẹ́ẹ̀kẹfà nínú iléeṣẹ́ ọmọ ológun tó ń bẹ nípínlẹ̀ Rivers tó fi léde, èyí ò Danjuma Jonah, ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọkùnrin sójà ọ̀hún tí wọ́n jẹ́ ọmọ ogun orí ilẹ̀ yìí, ọwọ́ ti bà wọ́n, torí pé iléeṣẹ́ ológun ti dá wọn mọ̀, wọ́n sì ti mú wọn. Tó sì jẹ́ kó di mímọ̀ wípé iléeṣẹ́ ọmọ ológun ò mọ̀ kì í ṣe bá ń dẹ́rù bọ́mọ mi, ààbò aráàlú lámọ̀ mọ̀ wọ́n sí. Àwọn ọkùnrin tí wọ́n nẹni ẹlẹ́ni yìí pẹ̀lú bẹ́líìtì tí wọ́n sì tún gbà sọ lọ́rùn rẹ̀, àwọn náà ti bọ́ sọ́wọ́ iléeṣẹ́ ológun tí wọ́n sì fojú kàtà òfin. Ó sì rọ gbogbo aráàlú láti lè máa fi àwọn irú ìṣẹ̀lẹ̀ báyìí tó iléeṣẹ́ ọmọ ológun létí, torí èyí tó ṣẹlẹ̀ yìí, àwọn tí wọ́n dẹ̀wò wọ́n jẹ́ àwòkọ́gbọ́n fáwọn yòókù. Obìnrin kan tó jẹ́ ìyá ọlọ́mọ mẹ́ta tó jọmọ orílẹ̀-èdè Brazil mà ló ṣàgbákò kú òjijì látàrí bó ṣe fẹ́ ṣe àyípadà yọgọ́ngọ́ yọgọ̀ngọ̀ síbi iléeṣẹ́ tọ́lọ̀ ń fún lẹ́yìn, ìyún iléeṣẹ́ téèyàn fi ń ṣe gáà téèyàn á tún máa fi jókòó pẹ̀lú. Ó fẹ́ kíkiní ọ̀hún yọgọ́ngọ́ ló bá gborílẹ̀-èdè Turkey lọ. Ibẹ̀ ní ti bá ṣe tóbìnrin ọ̀hún tó jẹ́ ní ọdún 26 tó kọ́ rẹ̀ ń jẹ́ Dẹ́mi Àgógìlà, tó sì ṣe bẹ́ẹ̀ tó gbẹ́mìí mì lẹ́yìn tó ń pariwo ìrora wípé àyà ń dùn òun. Àjínilọ́kọ̀fẹ́ kan mọ̀ lọ́wọ́ àwọn agbófinró báyìí tó sì di sòòsé nílé ẹjọ́. Obìnrin tó kọ rẹ̀ ń jẹ́ Nduta Wangai, ẹni ọdún 36, mọ̀lágbọ́ wípé ó fẹ́ ṣekú pa ìyàwó ẹni tí wọ́n jọ ń dọ̀rẹ́ kọ̀kọ̀ pẹ̀lú bó ṣe fi mọ́tò ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó gùn tó fi gbá arábìnrin náà, tó sì fẹ́ fẹsẹ̀fẹ́, tó sì tún jẹ́ kó di mímọ̀ fún un wípé wò ó, pípa báyìí lòun fẹ́ pa ọ́. Ọwọ́ àwọn agbófinró orílẹ̀-èdè Nairobi ti wá tẹ̀ ẹ́, tó sì ti wà nílé ẹjọ́ báyìí. Ọwọ́ iléeṣẹ́ agbófinró ti ìlú Àbújá tó jólúùlú orílẹ̀-èdè wa yìí ti tẹ tọkọtaya tó jẹ́sẹ́ táwọn yàn láàyò ní pé kí wọ́n máa fọkọ̀ kí wọ́n máa fi gbáwọn èrò lópòópónà, tí wọ́n bá sì ti wà wọ́n débì kan kí wọ́n sì gba gbogbo tí wọ́n ní lọ́wọ́ pẹ̀lú tipátipá. Ọkọ̀ aláwọ̀ aró kíkan tó jẹ́ ti Mazda tí nọ́mbà àdánimọ̀ rẹ̀ jẹ́ tìlú Àbújá 590 EV lọ́kọ̀ táwọn èèyàn yìí fi ń ṣiṣẹ́ láabi wọn ọ̀hún, tí wọ́n sì fi ń hùwà kà, tí wọ́n ń dájú lejú pa lákòókò tí wọ́n bá fẹ́ sọsẹ́ wọn. Iléeṣẹ́ agbófinró tún wájú ó di mímọ̀ páwọn ọkọ àtìyàwó yìí nìkan kọ́ mọ̀ ní ń ṣiṣẹ́ bí náà.
Wọ́n tún lẹ́nìkan tó jágbódegbà tó ń ṣèkẹta wọn nínú iṣẹ́ bí èyí tí wọ́n ṣe. Wàyí o, ọkọ àtìyàwó àtàgbódegbà wọn, wọ́n ti wà ní gbàgán àwọn ọlọ́pàá nílùú Àbújá. Iléeṣẹ́ ọlọ́pàá tún ti fọ̀rọ̀ kan léde. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa ní Nàìjíríà yìí ti ṣe kìlọ̀kìlọ̀ fún gbogbo ọ̀dọ́ láti ṣọ́ra fún àṣà "We no go gree for anybody in 2024". Wọ́n jẹ́ ó di mímọ̀ wípé àṣà yìí, àṣà àwọn kan tí wọ́n fẹ́ dorílẹ̀-èdè rú ni, wípé ní tá a bá sì fura sí tọwọ́ bàbà pẹ̀lú irú àṣà tàbí gbólóhùn yìí, níṣẹ́ lonítọ̀hún ó fojú winá òfin. Kọ́mọ́tẹ́ sọ̀rọ̀ ọ̀hún tán làátúgbọ́ pé iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí bá tún fọ̀rọ̀ kan léde wípé ọdún tá a wà yìí, we no go gree for anybody o. Ẹ̀yin ọ̀dọ́, ẹ wò ó, gbólóhùn tá a fẹ́ kẹ́ ẹ máa sọ ó ní "We no go gree for anybody", látàrí pé ẹ nílò láti ṣèfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè yìí láti lè wágbó dẹ́kun fáwọn agbésùnmọ̀mí tá a mọ̀ sí àwọn terrorist. Ọ̀rọ̀ ọ̀hún wá di ààyìn ta ni ká tẹ̀lé láàrin iléeṣẹ́ ológun àti iléeṣẹ́ agbófinró lórílẹ̀‐èdè yìí. Kò jẹ́ bó ṣe jẹ́. Èyí ní ààbọ̀ ròyìn láti iléeṣẹ́ Pause and Ponder TV. Ẹ follow wa lórí Facebook, Instagram, kẹ́ ẹ sì subscribe sí YouTube channel wa, kẹ́ ẹ lè láǹfààní láti máa jẹ gbádùn àwọn ètò lọ́lọ́kan ọjọ́kan àtìròyìn tí ò lẹ́jà ń bá kàn nínú lójoojúmọ́.